Bóyá network ni.
Ṣé wọ́n rí wa ṣá àbí wọ́n rí wa?
Wọ́n rí wa bẹ́ẹ̀, wọ́n gbọ́ wa náà ni. Ọ̀kẹ́ pé àgbọ̀n wọn, or maybe he's hearing us and we can't hear him. I don't know.
Zoom. WhatsApp. Bóyá ká lè tó try WhatsApp, ṣùgbọ́n tá bá máa lo WhatsApp, a lè lo fídíò WhatsApp, a máa láti lo just audio ni.
Nǹkan tí mo
Kò kí ń tó bá ti jẹ́ pé fídíò yẹn
Fídíò nǹkan mo sọ náà, mo sọ pé fídíò wàhálà ní fídíò ní Nàìjíríà.
Máa ń ṣòro. Àmì gbọ́ dáadáa.
Ṣé ká ṣe WhatsApp nígbà yẹn?
Bóyá.
Otherwise we spend the whole day here doing nothing.
This is 8:21 báyìí. Bóyá kí n send message wọn pé bóyá ká try WhatsApp, a gbọ́ wọn rárá.
Kò tí ì connect.
Kò connect. So it's not gonna, I'm telling you, video ni wàhálà yìí.
Okay, so ṣé ká ṣe WhatsApp call kí sister add wọn?
Ó better.
Ẹ béèrè nọ́mbà tẹ́ lè pè wọ́n sí, sister.
This same number náà máa jẹ́.
Òun náà ni màá
Which same number?
Tó kí ṣe ìpínlẹ̀ kan tó ṣe.
Okay.
Jẹ́ kí n send message wọn.
It's connecting, wọ́n ti connect báyìí.
Okay, wọ́n ti connect, wọ́n ti connect, wọ́n ti connect.
Okay. Ẹ káalẹ́ sà. Tó ń bú báyìí. Báwọn wò ná Kẹ́mi pé ṣé wọ́n wà ní mute ni?
Wọ́n sí mute.
Wọ́n sí ní mute. Wọ́n sí ní mute.
Ṣé ẹ ń gbọ́ wa rárá? A gbọ́ nǹkan kan o.
Wọ́n icon tí wọn ò gbé, kí ló ń pè é? Kò gbé microphone jáde. Just video. I'm just looking at it here.
Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀ṣẹ́ ń gbọ́ wa, ẹ kàn ṣọwọ́ ká mọ̀ pé ẹ ń gbọ́ wa.
Bóyá àpótí ẹ̀ tí wà frozen báyìí àbí báwo?
No, it's not frozen.
You're frozen.
He's trying to talk, but I can't hear him.
Okay, sister, ẹ pè wọ́n pẹ̀lú.
Video is always a problem.
Okay, wọ́n ń wo, wọ́n ti ka message náà báyìí. Tó jẹ́ kí n pe Zion àbí? Àwa
So call this one off, call this one off, yeah.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ ká kọ́kọ́ máa wò. Jẹ́ kí n kọ́kọ́ wo.
No, Tá bá pe Zion, then it will be.
Ṣé kí n máa fi ṣe fídíò kí n kọ́kọ́ ṣe fídíò?
go individual. Ẹ ṣe fídíò náà ká wò ó. But Okay, Okay.
Video lè lọ. Báwo la waste time with the video? Just go straight to audio.
Go straight to audio. Don't do from Zion. Just do individual.
No, mo ti
Ó ti Zion ẹ̀ mo ti join.
Zion báyìí. Àwa add wọn tí bá ti
Okay.
Jẹ́ kí n wá lọ add three connected. So ṣé máa wá gbà kí n add àbí bóyá ó kì í
Ó gbà, ó máa gbà, one more person can add.
Three connected. Mo ń try láti wá icon tí máa fi add, kò fún mi ní icon yẹn o.
Mo lọ answer rẹ̀.
Ẹ ṣe individual.
Ẹ́?
Individual.
Ẹ máa ṣe jẹ́ ṣe individual.
Okay, wọ́n ti pa video wọn, bóyá that way it will be okay.
Okay,
Okay, à ń gbọ́, à ń gbọ́ yín sìn.
Ah,
I cannot hear you, but I can no longer see the.
Okay, that's better now. It's okay, it's okay. At least à ń gbọ́ wa.
It's okay. A kàn gbọ́rọ̀ yín, that's fine.
Okay. Ẹ káalẹ́ o.
Ẹ
Ẹ káalẹ́.
Well, Not Kemi inclusive.
káalẹ́ sà.
Ẹ káàsán ni Kemi now.
Oh, bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ̀yin lẹ pè fún this meeting. So whatever you have to say, I want to know.
Okay. Ó dáa, ṣé okay, let me just start and then we can always take things from there. Ẹ ṣé gan, a rí message tẹ send.
The long and short of the message ni pé 85,000 tá à ń fún yín yẹn pé kò tó mọ́, àbí?
Ah, for a long, long time, I have been struggling to subsidize, to make it up, because Nigeria, the cost of living, jẹ́ mo ti analyse ẹ̀ síbẹ̀ yẹn, even mi owó tí mò ń rí nínú ilé tèmi àti some of these things ni mo ìyẹn ni mi ò ṣe àwọn pé mi ò kọ cost of my own personal health expenses, and you can understand now. Àwọn receipt yẹn, there are things within this month tí mo lè tún photograph ẹ̀ kí n fi ránṣẹ́ sí yín.
No, I need gbogbo receipt.
So èmi ò kọ yẹn mọ́, mi ò kọ yẹn mọ́ because I'm covering that with my the little this thing tí mo lè get inú ilé, mi ò ní any other thing.
So basically, even gan owó ilé pàápàá, that means pé kò tiẹ̀ kò dé anywhere, àbí kò cover and kò tó expenses yín.
Ah, ó ní mo ń sọ yìí, mo ní owó ilé ẹ̀ mo fi ń ṣe expenses ti health mi, tí mo tí n bá fi àwọn receipt, mo lè pa wọ́n pọ̀ kí n photocopy wọn kẹ́ ẹ mọ̀ wípé it is true, this St. Louis, a lè lọ sí FMC mọ́ because àwọn yẹn, they are there to just even ọ̀kan náà kọ́ bá ti kọjá 50, wọn kẹ̀kẹ́ àwọn anybody they want ọ̀pọ̀ tí a fi ká ṣe test, kò bá ṣe test 200 and something thousand tán, okay, enough of it, ká ṣe test, ó ṣe test for iye result ẹ̀ má jáde for 2 weeks. Tó bá ṣe àrùn orí àpọ́nẹ́ rẹ̀ within the 2 weeks, wọn náà ní fún ẹ ní kankan o, they will not give you anything. A kàn máa ṣe test, wọn kàn máa ṣe test. Ordinary coding náà ní recommend, you will not see any doctor ọjà kàfúdé ká ṣe the test. So it's the normal thing or àti rí wọn gẹ́gẹ́ bí institution kan, health institution kan. So many people don't go there. Tó bá ti above 50, wọn the worry, wọn ti gbà fẹ́rẹ́ náà ti dàgbà. So we go to, that's why I said this. Then àwọn yóò ní bí health watch were strong, ibẹ̀ kan things are very very expensive. Láti April títí di jẹ́jẹ́, before God and man, igi kí ló ń pè é, pàmò mi jẹ́ before God and man, láti April títí di bí mo ṣe jòkó yìí. Àwọn kìdẹ̀ kí n ṣe pé tí mo rà locally, wọ́n tún bá mi order ẹ̀, àwọn Bọ́lájí ló ń fi ránṣẹ́ sí mi, 10, 10, 12, I mean 10, 20,000 of páàkì ọ̀ṣẹ̀ṣẹ̀ mẹ́wọ́ gbé ránṣẹ́ sí mi from Lagos and Ibadan. So it's so the things are bẹ́ẹ̀ o ti analyse rẹ̀ ní gbogbo bẹ́ẹ̀ o ti rí. Mi ò fẹ́ mú yìí, mo fẹ́ mú yé ẹni bọ̀ bí lẹ́yìn tó kàn ẹ́ bá nídìí ẹ bá ní mọ̀ kó o fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún mi. Bí wọn lọ́wọ́ ṣe ẹ̀rẹ̀ ṣe ń àyè mi, ìsọ̀tẹ̀ mi bá rẹ̀ jẹ gbèsè kankan iná kì í bá kú. And in fact, ìwọ̀nba yẹn bá rí náà account mi to be enough to do the digging and the burial. So bó ṣe rí nìyẹn. Then ewé yẹn yẹn bá ná síbẹ̀ gẹ́gẹ́ rẹ̀ bá pé ó tì mí tàbí àwọn yóò deposit àwọn yẹn ń gbolé mọ́ ó lé àwọn kẹ́mi lé àwọn ètè yìí gẹ́gẹ́ àwọn deposit wọn. Wọ́n kọrúkọ nẹ́nẹ́ sí envelope ẹ̀ mọ́ pé ó náà sí so that you have no problem. Kó bá ké má ká bá ṣe ó náà nínú ẹ̀ physically àárí bank. That is why mo ti mọ̀ kan náà mo fẹ́ mọ̀ kan náà ṣe signatory to my account now. Ló máa difficult thing àti yà operate account náà. So àmì èsùn tó kàn fẹ́ ẹ bí ni mo yẹ ni mo jẹrẹ jù dẹ tọ́jú mi wá àlè. That is the thing. But what gbẹgbẹ lọ́nà, for instance, mo wọ́n for solar kì mo wá kì mo yá ṣe four different ceremonies together. Mo ní àgèrègèrè owó rẹ̀ pátá ní ọpẹ́ àwọn àbúrò mi because ekesego Nigeria, there were times in my economy afford ₦500, which is about half a dollar, half 50 p.
Line yẹn break.
Line yẹn break, Kí n gbọ́ wọn.
Àmì gan gbọ́ wọn.
Hello, Daddy, ṣe ń gbọ́ wa?
Ne suli because to man si bank you have it somewhere ko kene ọ̀nà kan ìbá máa yàtọ̀ wá sọ̀dọ̀ máa náà ìwé yàn pọ̀ bí ọ̀nà kan ní 300 million sọ̀dọ̀ e béèrè 10,000. That was at that time, oh, difficult because we were buying money in Nigeria. Huh? Hello, hello.
À ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín sìn, à ń gbọ́ yín báyìí.
Ó ga omi mi mọ̀ pé ẹ̀gbọ́n mi o. Ah, ń bọ́lẹ̀ gbọ́ dé omi understand. Ń bọ́lẹ̀ gbọ́ dé.
Gbọ́dọ̀ sọ pé owó scarce ní Nàìjíríà.
Ah, ó ti pẹ́, okay. Ní jẹ́ tí mo bí tí màá tún àkókò ni.
Anyway, ṣé ń gbọ́ wa ṣá?
Ẹ mo gbọ́ ẹ̀yin tí ẹ̀ ń sọ yìí náà.
So, well, as things are, kò ń ṣe Nàìjíríà nìkan nìkan tí wọ́n, even nǹkan táwa náà rà ń bí, ó ti double, if not double. So,
Tẹ́ bá rí nǹkan tí mo kọ síbẹ̀ yẹn, mo ní cost of living, mo ní all over the world ni. I choose my words. Ẹ di ká kàkínní ẹ̀ dáadáa. I said it. The all over the world, the cost of living gẹ́gẹ́gẹ́ tó ti ná, and which is true. But then ó tí ọ̀nà kan ọ̀nà tó ọ̀nà kan lọ. Ẹnẹ ọ̀kan náà wọn pásọ̀ wa yóò jẹ́ òfin ó tún tí Amẹ́ríkà ó pẹ́ ẹ̀wọ̀n gan, ó lò more than 30 years. Ó ní pension, ó ní gidi ẹ̀. Bá ti yóò ṣe bá ti yóò di ẹ lóṣù 2, bá ti lóṣù 2, bá ti dẹ̀ wá, you come back with about six you get a pension ẹ̀ wọ́n at the teacher for the 2 months. Yeah, they were pẹ̀lú about 5-6 million. And you know what a million is in Nigeria now? Million dollar. It that stands 1,000. Only one. So now, mi máa mi yá way because kí n bá ná 20 naira, he has to pay 20,000. Do chẹ̀chẹ̀ equal me. Then he also has to show fún ojú mi pé nípa owó by paying more than 20,000 if I pay 20 naira. But people don't understand it that way. So bó ṣe rí nìyẹn, ẹ jẹ́ ti máa mà fi everywhere in the world is like that. But the fact that is really hard, really hard. Which láti April mo order pọ̀nmọ́ tí mo ń jẹ ni. Mo ń bèrè lọ́wọ́ ìbẹ́ta ní cold àná alànà mi, well, bóyá àwọn di try àti ààrẹ jẹ àti whatever kìíní. Ikú bá rán yóò pè yín ní for 10 kilo, 5 kilo. Tó bẹ́ẹ̀ ọ̀hún ti dín tó àkọ́ bá bọ́ wọn ni wọ́n béèrè ọjà pín ẹ̀ ònùkàn orí àtẹ̀rí less than, oh, terrible, you can't believe it. So like I told you, ẹ ṣe tán jẹ oṣù kan lè yí ju pọ̀nmọ́ lọ láti tán ni, and it's even a privilege to some other people. Wọ́n ní adúgbò lọ́n pé at least that ẹ tèmi nìkan ní Nàìjíríà, no. So we are all going through it, but if there is any way yẹn bá fìfì ẹ̀rọ yà mú ìrànlọ́wọ́, it's only now, it's now where I live. Ẹ ṣe ẹ̀ náà dùkàdùkà ń ṣe pẹ̀lú mi, òṣèré nìyẹn.
Okay. Then, but because I was talking pé number one, that figure is very, very unrealistic. 300 and something thousand kò wà realistic. That's number one. Then number two, bí nǹkan ṣe wà nísìnyí, oníkálukú ń cut coat ẹ̀ according to their size ni. So, because I went through the list and I saw so many things that I felt, well, kò yẹ kó rí bó ṣe rí. For example, why are you keeping two cars? You understand?
Okay.
So, èrò mọ́tò tẹ̀ mọ́tò bíi 10.
Because it's máa gbọ́ the two cars ṣe yóò sanẹ̀. I have been complaining tí o ti gbé ránṣẹ́ sí mi. No, not I'm not keeping two cars for luxury. Èyí jẹ́ pé ó rẹ̀ mí lọ the two cars láti bóṣù 3 náà, the Volvo mo jẹ́ aṣọ òkè òkè ọ̀la máa photograph ẹ̀ máa mú àwọn ọ̀rẹ́ ní bá mi ti ṣe láti bí oṣù 3. Èyí bẹ̀ ọ̀nà promise me every day, every day wọn ká wọn because ehun gbolí èdè mi kíní fún ẹ kíní ọgbà jẹ́.
So edu gbé kólé ẹ̀gbọ́n yà sí ọ̀dọ̀ wọn, àwọn yà kó bó jẹ́ wọn wá. So for about 3 months now, mo já kí ẹ̀ sókè, mo wé wájú ilé mi, wájú ọ̀dọ̀ wa. Edu orí I have to stand. Eji fọ fi mọ́tò náà sá kí mo ní ẹyọ kan tó yóò ṣe ń wà, it will be enough for me and a smaller one, because kò gbé jeep tó Nàìjíríà or change ẹ̀ sí six six cylinders. I said I've been mentioning
Ẹ ti sọ yẹn, ẹ ti sọ yẹn, ẹ ti sọ yẹn several times. Àtìgbà yẹn náà láti sọ, it's over 2 years now pé ẹni kẹ́ ta mọ́tò yẹn.
Báwo máa dẹ̀ kí n bá ti ta màmá wọ́n ṣe àrùn, I mean.
Ah, but the Volvo was working now. When we came to Nigeria, it was still working.
Ó ń ṣiṣẹ́ náà, ó kì í ṣe pé kò ṣiṣẹ́ báyìí, kì í ṣe pé kò ṣiṣẹ́ báyìí. Kí n bá kí n àkókò yìí n bá ta rẹ̀ olúmọ̀nà onímọ̀ jẹ́ mo ti máa ti àrí ìmàmú ọgbọ́n mẹ́tò ń bá ta àyà àti múra mú ẹ. These are the things there's no insurance tí kí bá ta fi ọtí wọ ọtí wọ alẹ́ ọtí tì níbẹ̀.
Okay, tí wọ́n ta, okay, wọ́n ta báyìí, ó tún ná yín lówó sí. Ṣé you understand? Àdìpé wọ́n dispose the pẹ́kẹ́. Kò sẹ́ni tó ní kẹ́ fẹsẹ̀ rìn ká, kò sẹ́ni tó ní kẹ́ fẹsẹ̀ rìn ká.
Lówó bí èjì for fuel ìbàjẹ́ ní it is the engine that is consume every day, ọjọ́ mẹ́rin mẹ́rin òun epo. Do you know if I say I buy 5,000, if I say I buy 5,000, 5,000 fuel, it's 5 liters. 5 liters is 5 liters is nothing. 10 liters is nothing. So and then 10 liters is 10,000 here.
Ah, it's nothing. I know, so I think it's nothing, but it's costing you 10,000. And the person is nothing.
You will understand me.
Daddy.
Ní 10,000.
Daddy, nǹkan tí à ń sọ, a sọ pé torí à ń pé understand nǹkan tí wọ́n ń sọ. I remember nígbà tí a wá sílé fún òkú, I think when you discussed with my husband, tó dẹ̀ sọ pé torí ìgbà yẹn we didn't know you would need a car because we just bought you a car. I remember one of the things he said pé kẹ́ ẹ fún wa láyè ká padà síbí and then we will look for something to send to you. And I remember sister spoke to you and said pé kẹ́ ẹ ta ìkànnù mọ́tò yẹn, whatever you have.
Mo ní
Daddy, ẹ ní sùúrù.
Sorry. Okay.
You cannot be driving two cars now. Ẹ ní ìdí ẹ̀.
And you want the third one.
Exactly. A tún wá send kẹta sí yín this time around because I remember vividly, Daddy, pé mo bi yín pé mo ní ṣé ẹ fẹ́ something like what you are driving there? Mi ò tiẹ̀ rántí orúkọ mọ́tò tẹ̀ ń wà ńgbà yẹn. Mo ní, or do you want Yeah, Camry, or do you want a change?
Camry. Camry.
Ẹ máa gbọ́, Daddy.
Mo ní okay, kó ó difficult fún mi for now.
Ṣé ẹ jẹ́ kí n sọ̀rọ̀, Daddy, ẹ jọ̀ọ́, ṣe pé mi ò dá sí látàárọ̀. Mo dẹ̀ bi yín, ẹ ní pé no problem, pé you want a change. Nǹkan tí RAV4 fi wọlé nìyẹn, whether it is a six cylinder engine or two cylinder engine, you wanted a RAV4, we provided a RAV4. If you don't want a RAV4, no problem. What we have said continuously láti bàtà tí send mọ́tò yẹn sí yín ni pé sell it, because right now mo realize pé you don't want what we send to you, but you should be the one to get what you want. Tẹ́ bá tà á, oye tó bá kù láti augment ẹ̀, we will send. You didn't do that. So if you sell one car out of the two cars, ẹ wá sọ fún wa pé okay, ẹ ti rí nǹkan tẹ́ ẹ fẹ́ o, èló ni ẹ ṣe yẹn? So how do we know what you want? At least ẹ máa manage kan títí àá fi send me, but ẹ tí ẹ lọ sí yẹn rárá, ẹ ta. So ṣé ká tún lọ gather owó mi?
Mo ní máa gbọ́.
It took us a long time to gather money together.
Kò sẹ́ni fẹ́. Now, what I've told you, kò sẹ́ni fẹ́ ra mọ́tò six cylinder. Kò ń ṣe pé ó bàjẹ́. It's just kò stop me.
Ṣé ẹ ti try? Have you tried? Have you tried to put for sale?
And Of course, yeah, of course, I've tried. It's an era six cylinder. I know, but even before the epo yanga bẹ́ẹ̀ kò ta 100 and something. It's an era four, it's an era six cylinder. Òun náà yóò ṣe wọ́n yọ wọ́n ti change ẹ̀ Nàìjíríà rẹ̀ yọ wọ́n ti change engine sí six. So four ní round four ní four, that size round four, four ló ní.
Fẹ́mi, ṣé o láì dá èèyàn kankan tó lè bá wa wo bó ṣe ta?
So
Àwọn ló máa wá èèyàn tó máa, I can't get involved.
Ibi tí mo ti wà involved tí mo dé yìí, ó ti tó, because I was really the one that spearhead the whole thing that time. Wọn rán mi iṣẹ́. So let him look for somebody to buy. If he doesn't have, then you guys can look for somebody to take it from him. But we cannot send a third car when there are two cars at
There are two cars on ground. Ah.
And I think it's not a matter of sending this time around. I think it will be better for Daddy to look for one in Nigeria rather than send, because send yìí kò lè
Kò sẹ́ni lè ra kò sẹ́ni lè ra as it is now, wọ́n ṣe náà ra fún ẹran torí ètò jẹ́.
Bẹ̀tẹ̀ ń náwó lórí ẹ̀ náà.
Láì tù jẹ́ àwọn kan bí scrap ni, àwọn kan rábí scrap ni o, àfi tó bá ṣiṣẹ́, kò ṣiṣẹ́ náà mo àti wá
Ṣé mọ̀ pé, daddy, ṣé mọ̀ pé every day ni mọ́tò, ṣé mọ̀ pé every day ni mọ́tò máa ń degenerate?
Mo ti rí àwọn.
Every day ni mọ́tò máa ń degenerate, ṣé mọ̀? So the longer it stays there, the less the value.
Yes. Ẹ kí n bá ti ṣe èmi ẹ̀yà rẹ̀, it cannot start.
So why keep it
Kí má ti ṣe é.
Okay, owó tí a ná lè bá lè ṣe wá kí lè owó báwo lè ṣe wá náwó lé lórí?
Edu kọ́ bá ti ta Dodo ètò.
Ah, because in the expenses you list there, I could see there.
Mo ní scrap ni Scrap ló máa jẹ́.
Torí mo rí báyìí, Volvo fuel 10, maintenance 10,000. I can see there 20,000 per month. So
Ẹ okay, bó ṣe let me let me tell you This 10,000 you talk about, listing this 10,000, which is also very high figure èrè, but it's 10 litres tí o
and then not 20,000 lórí scrap. Daddy, it doesn't matter the number of liters. We are calculating figures now, not the liters. Owó tẹ̀ ń ná lè là ń sọ báyìí, kì í ṣe ọ̀rọ̀ epo tó ń tẹ̀ ń lò.
Okay, kí n bá da 10 litres sí i, kí n bá start here, dim kẹ́ mú ká warm ẹ̀, it cannot start that more than 2 weeks. Dim ká start, dim ká warm ẹ̀, ká gbà pé wà lójú kan pé wọ́n tẹ̀ gbé ni. How much more Ṣiṣẹ́ now?
Kí ló ń ṣe lójú kan náà?
It is only now that ìkíní fuel pump ẹ̀ wà disconnected from the engine. So àfi tó bá yọ fuel tank ẹ̀ jáde, ẹni tó máa bá mi yọ ní wàhálà láti bí ọ̀sẹ̀ 3 báyìí tí mo ti já sókè. Kò sí ẹni tó máa wá, wọn lè fiṣẹ́ wọn lẹ̀ because kò sẹ́ni tó ń kọ́ṣẹ́. So a master that is in his workshop cannot leave that workshop except you take your car there. And sometimes you take it there, well, they'll be busy, but in the end, after some time, they will touch it. But now nobody can leave that place. Kò sẹ́ni tó ń máa délé débẹ̀ they want, and then how much are you going to pay if they leave their workshop to come to your place? But lélẹ̀ wá bàjẹ́ sínú ilé náà tó jẹ́ pé kò ṣeé gbé, kò sí ẹni tó lè gbé láéláé until tó bá repair kíní ẹ̀, tó bá lè connect the fuel system ẹ̀ mọ́ engine ẹ̀. So it's not possible except somebody come to do it. Kò ṣeé ṣe rárá ni. Kì í ṣe pé nígbà tó ń start, ó ń start, but tó bá rẹ̀ lẹ́ni ṣe lè báyìí, a máa start epo ni, á dẹ̀ máa jẹ́ so oúnjẹ epo àti oil. Then
Ah, àgbọ̀yìn mọ́, àgbọ̀yìn mọ́, break.
The only one. Then a ní program, I mean, sometimes twice.
We're not hearing you, sir.
Since you involve me. Mi mọ̀ pé ẹ̀gbọ́n mi ò hear me now. Can you see here?
We can hear you now, yes.
Bye.
Mo ní mi mọ ibi tẹ́ ẹ gbọ́ dé o, mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Mo ní Volvo can start if only the system, I mean the fuel system can be connected to the engine. Kò ń ṣe pé kò engine ẹ̀ kò kí ń start, ó ń ṣiṣẹ́, but ó ń jẹ epo, ó ń jẹ oil and petrol. So kò jẹ́ kí òun gan lè bá máa lò jù because epo àti oil tó ń jẹ kò tó ti RAV4, which has six cylinders, six big big cylinders. So fuel, tí n bá sọ̀rọ̀ pé mo ra epo 10,000, 10,000 is only 10 litres. So tí n bá lọ sí church, From my house to Mr. Pastor Lawye's house, ilé ẹ̀ ní ẹ̀gbẹ́ ilé ẹ̀ ní church wà. Ó dẹ̀ súnmọ́ mi ju kí n lọ sí ìgboro lọ. Kò sí church CAC tó súnmọ́ mi tó ti ọlọ́yẹ̀ yìí ní ìgboro. I had to go to either Aruwajoye or Ìgbóròkò. Then màmá dẹ̀ epo tí máa lò àjò yẹn, definitely ó máa ju yẹn lọ. So, but torí pé mò ń lọ sí ọ̀dọ̀ ọlọ́yẹ̀ yìí, 10 litres, 10 litres kò wá láti èèyàn ọmọ ọ́nú tank now. 10 litres tí wọ́n bá ti lò, to and bá ti lọ to and fro lẹ́ẹ̀mejì with the Volvo and with the RAV4, because it's three cylinder, ó ti tán nìyẹn, a ti máa show pé. So it is that ni mo ń sọ. It's not that the engine is not working. The engine is working. The Volvo too, the engine is working. Oúnjẹ oil àti epo together. Volvo yẹn gan, because of the size of the engine, òun ló yẹ kí n máa lò. Ká ní kò ń ṣe bó ṣe rí. So bó ṣe rí ni, it's not that mò ń wa méjèèjì pọ̀ and then I take pleasure in doing that. No, kí ni mo fẹ́ fi ṣe? If I have just one good one, it's more than enough for me. Ṣé ẹ̀yin gbọ́ mi?
That's number one.
Yes.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hmm?
That's number one.
À ń gbọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Then a tún wá wò ó pé okay, fine. So is it that gbogbo owó rẹ́ǹtì láti ṣọ́ọ̀bù àti láti ilé kò sustain yín ni? We're just thinking because there are people in Nigeria there who don't even have pensions and they don't spend up to that amount of money. So that's what we are thinking about. Pé ṣé rẹ́ǹtì yẹn, àmọ́ ètò wọlé láti ibẹ̀, ṣé kò sustain yín ni sà?
Ṣé ẹ mọ iye tó ń wọlé ní rent ni?
Àmọ́.
Wọ́n and then rent comes only once a year. Kí n ṣe gbogbo ẹ̀, àwọn kan once a year ni. Tó bá dẹ̀ ti fúnyàn, tí ó bá ti wà lọ́wọ́ ẹ̀, àwọn needs and other things, you spend it. Otherwise your one will suffer. So once a year yẹn ni mo kò bọ́ sójú kan náà. Àwọn shops yẹn, May ni most of them. So around that time, then àwọn inú pẹ̀tẹ́sì yẹn, méjì méjì ní tó wà níwájú ní wọ́n rí lè ní mò ń rí lè ń gbowó ẹ̀, torí pé ọmọ Bímpé wà nínú kan. There are four. Ọmọ Bímpé wà nínú kan, then ìkan nínú ẹ̀, ẹnìkan tó ní really ní problem tí ò ṣe tí mi lè fa agbára later gbà owó lọ́wọ́ ẹ̀, òun ló gbé bẹ̀. But méjì nínú ẹ̀, ó constant gbà tó bá due, wọ́n sanwó ẹ̀ fún. Then ilé pẹ̀tẹ́sì kékeré tó wà lẹ́yìn yẹn, ẹnìkan péré ló ń gbébẹ̀ nísàlẹ̀, torí tòkè òkè is open. Ẹnìkan tó ń gbébẹ̀ yẹn, onítọ̀hún, níjọ́ tó ti dé tó gbà wá, mọ́mì tẹ̀ fún ní odindi, kí ló ń pè é, refrigerator ńlá, deep freezer, and ó ṣẹ̀ṣẹ̀ ní oṣù yìí ló ṣẹ̀ parí. Nígbà tó òun àti ìyàwó ẹ̀ wọ́n ti lọ kínní, they are graduates, but níjọ́ tó ti jáde, kò sẹ́ni tó rí sẹ́nu wọn. Wọ́n lọ ọmọ mẹ́rin, wọ́n ṣe ń jẹun. So they have never, only one kínní ló ti sọ fún mi, 2015, sí 2015 or 2014, ó ti sanwó rent fún mi while my wife was alive. Láti gbà yẹn, kò tiẹ̀ sẹ́ni tó lè kọjú sí èmi mo lójú Ọlọ́run àti ènìyàn bó ṣe ó lọ ṣe kí ló ń pè wọ́n, evangelist course ní Kaba. Ó ṣe ìparí ẹ̀ lóṣù yìí ni. Tó bá lọ, èmi mo tún fún ìyàwó ẹ̀ lówó. It is true.
Kì í ṣe pé mi ò sọ fẹ́nikẹ́ni o. Èmi tó fún ìyàwó ẹ̀ lówó láti 2014 tó ti san one rent, only one rent. Mummy ló ń bọ́ wọn kọ́ pé kó tó ṣe, òun ló ń bọ́ family ẹ̀. So they still remain there. So ilé yẹn gan kò sí nǹkan kan, kò sí, mi ò gbà kọ́bọ̀ lórí ilé yẹn. So iwájú yẹn mi ọ̀nà méjì péré ni. So wọ́n máa bí pé wọ́n kàn ọ̀nà kan yóò di yóò jẹ́ òfin òkè pàrà ẹ̀ pass ẹ̀ máa yíra. So wọ́n jókòó bẹ̀, nothing.
Àwọn shops náà wà ńkọ́?
Mo láwọn church, mo ní May.
Oh, Okay, May, okay, that's fine, that's fine. Okay.
May.
Yeah. So another suggestion is this. Takàn wo ni o pé torí ṣe rí ilé tó wà ń bẹ̀ wà strategic and the land is strategic. The corner yẹn, that house is very strategic and it can fetch a lot of money níbi tó wà yẹn. It's just a suggestion. What if you put that house up for sale?
Mi gbọ́.
I'm gonna say ilé yẹn ó wà strategic níbi tó wà yẹn. 200 Òkè Ògùn Street ọ̀wọ̀ yẹn tó wà yẹn, ó wà very strategic. And it can attract a lot of investment and money. What if you put it up for sale? Tiwájú yẹn, tí wọ́n á put it up for sale.
Iwájú yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
À á ṣe.
Because ilé yẹn kò less than 40 million o. Ibi tó wà yẹn kò less than 40 million.
Then So the only thing, my only achievement in life, kí n ta. Whether or not you are coming to, whether or not you ever come there, that doesn't matter. But I will leave my own this thing.
No, but ṣe right now you are living in a more modern and comfortable one. That's just a suggestion. You are not saying you should do it because ṣe it's an investment. Ẹ kàn sọ pé ẹni pension, ẹni pension. That is more than the pension.
Ah, no, that will be. Ibẹ̀ òun ibẹ̀ mi á sùn.
Okay.
Ibẹ̀ mi á sùn.
Ó dáa.
Ibẹ̀ mi á sùn.
Okay. Okay then. I don't have anything to say again then. So
Yes. You may, I mean, make up your, I mean, take your decision in any way. But láíláí, that's the only ohun ilé ẹ̀ rẹ̀ alẹ́ rẹ̀ ibẹ̀ mi ká kì mo ṣe kìtì ń rẹ̀. So kí máa it's not possible in life kí máa fi mo rí kí máa fi ó dé. Ah, ah. Even kí n bá kú kẹ́ ẹ má ta kẹ́ ẹ má ti ta ẹ̀rẹ́ wà fíà sí mi. Ẹ pa gidigidi orúkọ mi rẹ́ kó alẹ́ lẹ́nu.
No, No. Okay, ẹ jẹ́ kí n ṣàlàyé kíni kan fún yín. Ṣé àwọn, thank God that my two sisters are also living abroad. Eh? When a family is young, sometimes because they have many children, they have a five-bedroom house. But ó máa dé stage kan, àwọn ọmọ yẹn máa lọ sí secondary school, university, wọ́n á kúrò nílé, wọ́n wà láyé ara tiwọn. Á kó àwọn parents yẹn sílé. Ẹ lọ bèèrè lọ anybody. That's how Òyìnbó makes money here. Òyìnbó yẹn, wọ́n á ta five bedroom yẹn, wọ́n á downsize to a two-bedroom house. Profit tó máa make lórí five bedroom house yẹn, wọ́n á tún pín fún àwọn ọmọ wọn nú ẹ̀, kó lọ fi ṣe deposit fún létí wọn. That's how it works here. So no emotional attachment to one, forget it. Because wọ́n á tà á, they will make money. In fact, some of them, owó yẹn máa fi máa gbádùn pension wọn gbà tó máa ti retire tán. Owó profit wọn, because they were in living in a five bedroom house. Now they've sold the five bedroom, they've downsized to a two bedroom house, and they are living comfortably there. Ẹ kàn máa gbọ́ pé wọ́n travel lọ sí America, wọ́n travel lọ síbí, wọ́n travel káàkiri. Ara owó tí wọ́n make lórí mortgage wọn náà ṣe yẹn. That's the way it works here.
System ṣé bẹ́ẹ̀ ni society, white society dey take care of the elder and the elderly? Ṣé bẹ́ẹ̀ Nàìjíríà ṣe ọlọ́múdọ́mú ìyá ẹ̀ mú. Gbogbo owó tí even bí new president ti ṣe débẹ̀, ó tún fún àwọn governors ní billions of naira. Ẹ lè má máa gbọ́ Nàìjíríà kínní billions ńgbà tó rí tó ńgbà bó ṣe raise owó petrol, it went up more than five times it used to be. So ó make owó within 2 months. Ó fún wọn several billions. Ètí sẹ́nu kan náà yóò gbé kọ́bọ̀ jáde ẹ̀ àyà dọ́ mu palliative dọ́ àyà dọ́ mu rún jẹ tàbí dọ́ pẹ́ẹ́n tàbí dọ́ ṣe kókó. They nobody has even ètò ẹ̀ náà dáwọ́ ètò ẹ̀ náà wé iná wọn gidigidi bẹ́ẹ̀ wọn tó ẹ̀ gègédé olú yẹn wọn ti gbóná tán yọ mú tsọ̀nà ọ̀nà náà rẹ̀ ó há síbẹ̀ torí kan bá ti fún àwọn òyìnbó ní contract náà, yọ bá ti fún wọn the first kínní wọn pé ó náà yóò bọ̀ gẹ́gẹ́ ọ̀fẹ́ ọtí parí ọ̀nà ọwọ́ bàjẹ́ gidigidi, ọwọ́ ṣe yánmà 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 ẹ̀. You need to see what it is. So máa mú standard bẹ̀rẹ̀ ga bí mo ká rò fi ẹ̀wọ̀n ẹ̀jọ̀ kó yẹ ní they are more of animal instinct ju òyìnbó lọ. Wọ́n ibọ̀ tí tọ́jú àgbẹ̀ ẹni bá wo ṣe ń rẹ̀ Ẹni bọ̀ tí tọ́jú ọ̀gẹ̀dẹ̀ rẹ̀.
Daddy. Daddy, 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 ẹ bá lọ sí Èkó, tí báǹkì bá ra bẹ̀yẹn lọ́wọ́ yín for 50 million, you have more than enough. I'm telling you. Ṣé rí nǹkan tá à ń sọ yìí, kì í ṣe pé it's not about, it's about your comfort as well. So you have more than enough. Kí báǹkì ra bẹ̀yẹn lọ́wọ́ yín àbá àwọn any company, because ṣé tẹ́ wá yẹn, it is highly strategic, very, very strategic. It is very strategic. So if a corporation buys it from you, and they will not, they're not going to owe you. They won't owe you any money. They pay you straight. They pay you straight. It's just about in telling some good intelligence about it, and that's it.
Okay. Your suggestion is that I should sell the house.
That is just a suggestion because you have one at the back now, which is more comfortable and which is more modern. Kò síjọ́ tẹ́ máa padà lọ máa gbé inú ilé first wájú yẹn mọ́, kò sí mọ́. Kò síjọ́. So if the land is good enough to attract good investors, why not?
I see. I see. Ó dáa. Ṣé o ń decide rẹ̀?
Well, I decided it's just a suggestion. It's up to you. Ẹ̀yin lẹni lẹ́yìn.
Okay. Ẹ bẹ́ẹ̀ ni. Mo gbọ́. Mo gbọ́ o. Mo gbọ́.
There are people I know in Lagos, only two, three, four, five plots. They sell those plots up to appreciate, and then they keep one plot for themselves. In fact, ẹlòmíì nínú wọn, owó tó wá make lórí four plots yẹn ló máa fi develop one plot yẹn. It's happening all over the place. This is how the world is now. It's happening everywhere. Kò ṣe pé ẹ̀ níbi tí ẹ máa gbé. Where you are is comfortable, is nice, is beautiful, is more modern than where you left. We thank God for that. So sell the old and keep yourself happy.
Ó dáa.
And We can also guide you so that àwọn tó jẹ́ àwọn good companies máa wá negotiate fún, not just anybody, kò ń ṣe individual, serious companies that come and negotiate for it.
Well. Okay. Ó dáa. Tó bá rọ̀ níbẹ̀, it's okay.
Okay, tó bá we can look around. Tó bá pé ẹ fẹ́ ká bá yín ṣe, we look for people who are serious, corporate companies, people who will come and talk to you, and that's it.
Ó dáa. Ẹ ṣé.
Ṣé ẹ fún wa ní go ahead or ṣé ẹ fún wa go ahead ká bá yín wá wọn sà?
Ṣé ìjọba mi gbá kè é kàn sátọ̀dẹ̀?
No, kò sí contractor, àwọn estate agents. Mo kàn ń béèrè ní because ẹni pé so tí wọ́n pẹ́ fún wa, go ahead, then it's a different case. Go ahead. It's up to you anyway. So.
Now, I've told you at the beginning of this discussion. Me, but by my present belief and kọ́ sànìyàn nù, kọ́ ju ńgẹ́jà gbéjẹ́, whatever it is, it's not too important. But physically, àwọn mi pé kèmí wọ̀dọ̀ ŋẹ, and I said this before, mo sọ fún Ṣèyí, mo mú aṣọ dání, èyí kí n bá kú sọ́dọ̀ ẹ dẹ́nu kàn máa worry dọ́ sinmi sí n bá kú sí. Yes, I said it. So and mi ẹ̀ tí mo worry, but theory with what you have said, ó difficult ní mi.
Okay, Daddy, ẹ má bínú sir. Okay, tí ọlọ́mọ yẹn kẹ́ ẹ kú lè ní, kí lẹ́ fi lè yẹn ṣe? Kí ẹ máa gbé lọ sọ́run ni.
Tí n bá kú mi gbé ibodò kan ẹ ní lọ́gbẹ́
So why don't you sell it? Enjoy yourself while you are alive. Enjoy yourself now, Daddy. Enjoy yourself now. You have one place you are staying now, comfortable. Ó wà okay, ó wà more modern ju yẹn lọ. Haba. Anyway, bẹ́ẹ̀ mi ṣe yẹn ṣá, mi ò mọ̀ báwọn tó kù ṣe rí.
I see. Ó dáa. Then, ó lágbára, ó lágbára. Ó dáa, you give me, I don't know, I didn't think for a minute this way before. Hmm? So, let me over 89.
No, that's fine, sir. That's fine, sir. That's very fine, sir. That's very fine.
So,
Because ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, tí báǹkì kan máa rọ yín and they will pay you your money, they will, well, they're not going to owe you. Kò ń ṣe individual tó ń sọ pé ẹ dàbọ̀ dín mi san yìí, kí báyà máa san dàbọ̀. Ó tí o. They will pay you once and that's it. Bulk money comes into your hands. Because at the end of the day, sir, at the end of the day, the house is also losing its value. Ṣé rí plot yẹn, ibi tí wọ́n lè sọ pé ibi tí wọ́n wà strategic. So it's not the house they are paying 50 million for. It is that spot, that strategic position tẹ́ wà yẹn. Tọ́lọ́run ti kẹ́yìn tó ti bá yín get ibẹ̀ yẹn, òun ni wọ́n ń sanwó fún. Not because of the house. They buy it and demolish the house. They buy that place, demolish it, and put a skyscraper there. That's what's going to happen. So you can imagine, and now Ondo State, ó ti ń lajú, wọ́n ti ń, oil companies are coming around, they need staff quarters, things like that. So look for a kò ń ṣe kánjúkánjú, look for a good person, good investor, good corporation that will come and pay for it and buy it.
Well, like I said, it's a completely new idea, and it's difficult for me to have it to say yes. Difficult. Difficult.
Okay, sir. Think about it, pray about it, and let's see, let's.
Difficult. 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 Difficult.
No, I don't know, sister. I don't know if any of you want to have anything to say. Sheyi, Kemi, you know so. No.
Bóyá sister fẹ́ sọ̀rọ̀, ṣé fẹ́ sọ̀rọ̀ ní sister? Ẹ unmute o, torí mi ẹ wà muted.
Nígbà tó sọ pé àwọn máa ronú ẹ̀, pé àwọn á dẹ̀ get back, I think it's fair enough.
That's fair enough, yeah. Okay. If that is where we are today, I think we're done now. So àwọn tó fẹ́ lọ sùn lè lọ sùn, àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ lè lọ ṣiṣẹ́. Madam, òun sùn lọ́wọ́ ni òun sùn ní oṣù àlọ́ mi tí òun sùn.
Ẹ wò ó. It is well. Mo wà ń bí.
So what are we doing now?
No, ṣé daddy ti sọ̀rọ̀ tán ni bóyá, I don't know. Tí bá ní nǹkan mi tán fẹ́ sọ.
Kí ni mo fẹ́ sọ?
Okay, sir.
Of nothing to say.
Ó dáa.
Ṣèyí, ìwọ náà gan sùn. Ṣèyí, òun sùn.
Bóyá ojú mi rí bẹ́ẹ̀ ni.
Ó dà, daddy, ẹ ṣe so tẹ bá ronú sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́, whatever you decide, let us know, sir.
Ṣé àti ìtàlẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
And that is the only source by which I can help myself to sustain the present economic problem I'm facing.
Sherry, I saw so many things in here. Kò ní ká máa lọ síwájú lọ sẹ́yìn. Ẹ sọ̀rọ̀ charity ń bẹ̀. Ẹ sọ̀rọ̀ ṣé wọn so many things. Yeah, so charity, kí ló kàn wá pẹ̀lú charity yẹn? Can you understand?
Okay, what I call charity, hold on. H irú ẹ̀yẹn mú kéde ẹ compare system yẹn. Èyí church mi yú àwọn arúgbó, àwọn aláìní, I mean, yóò jẹ́ òfin wọ́n ti dà igbó kí wọ́n máa yóò ìyà jẹ wọ́n. It's not possible for us as an individuals.
You only, daddy, you only give charity from what you have.
not to
You cannot come and now transfer the bill of your charity to us. Kò possible. Ẹ kò yẹ kẹ́ tẹ̀ síbẹ̀ rárá rárá.
Mi ò Look, máa gbọ́, mi ò sọ fún yín, mo ń tún mo explain bí mo ṣe náwó tó ẹ̀yin ilé mi ò ní mọ̀. You are now misunderstanding the whole thing. Mo sọ fún yín pé this is the way I.
But obviously you are trying to tell us that you need up to 300,000 naira.
Mo ṣe mo kọ́ sókè, mo ní bí so mi ò I must you must see kì í ṣe pé mo ti put ẹ̀ pé mo put ẹ̀ sí yín, because I cannot force you to do it. You have the right to say no, but whatever you want to do is what you will let me know. Tèmi máa mọ̀ bí máa ṣe máa adjust. So pé o mọ mo put ẹ̀ sí yín, no. Do I say you should pay? Are you going to pay directly to them? Do you know them and do you know why I do it? No. Èmi mo mọ̀, kò sí bí mo ti tọ́lọ́run ti mú mi better ju ẹnìkan tí mi ò ní wo ìyà tó ń jẹ tí like ẹlòmíì ò tiẹ̀ níjà tí bí, but àwọn kan dey come to beg and you can't allow them to go just like that, empty handed. This is not like your own society, your own society.
Ah, there are people here.
Ọlọ́run náà ló ní.
There are people here too who are needy. Ẹ belong.
Ó ti dá bọ̀dá ló ẹ jẹ́ kí wọ́n lọ rò ó, káwa náà tún rò ó. Ká
Okay, that's fine. Okay, count no, look, that's fine. That's okay.
Ẹ wo lẹ́yìn ló ń bẹ̀ ẹ là á lẹ̀ kan méjì pé nǹkan tẹ́ ní kí n rò kọ́ ọjọ́ tẹ́ tún máa bì lọ́wọ́ mi pé kí bá mo ṣe rò sí àwẹ̀ máa ní ìwo ni ẹ là á pé go and think about this, go and think about this and this.
Sir, so that kò ní pẹ́ púpọ̀ jù. Tẹ́ ẹ bá rò kọ́ tẹ́ fẹ́ rò, àwa náà tún rò á tó padà bóyá converge ní bóyá next weekend or so. Ẹ gbọ́, sir.
Ó dà, ó dà. Okay.
All right. Then, sir, kákó tó bá lọ, I send the message sí yín before your wedding. You never responded. Up to today.
Pé kí ni?
Ah, a bá yín ṣe meeting, a bá yín ṣe meeting, a dẹ̀ ní òkè o, ẹ̀rí ká sọ mọ́ra nǹkan tá a ṣe meeting, a dẹ̀ sọ pé báyìí báyìí la ṣe ní a sọ o, pé kẹ́ ẹ respond sí.
What did you say about
Up to today, you never responded. Láti gbà yẹn, that was before your wedding and your birthday and everything.
Kí ni You are also going too far. Mo ní kí lẹ sọ ń gbà yẹn. Remind me.
Ah, ah, ṣe bá ṣe bá yín ṣe meeting náà nígbà yẹn náà, àjọ bá yín ṣe meeting pé okay, will yín kẹ́ ṣe, will yín kẹ́ ṣe gbogbo ẹ̀. Ah, àní pé ṣe ẹ sọ fún madam tó ń bọ̀ nílé pé bọ́rọ̀ ṣe jẹ́ agbóhùn alábẹ́ lọ́yìn náà.
Okay,
It is written and documented. But no response up to today.
A béèrè pé because we don't want a situation whereby, God forbid, anything happens to you, we want you to live long, but we know you are getting married. Nobody is against your wedding.
And we said to you that this is a third party coming in now, and they want to make increasing 85,000 to what?
Did you tell the woman pé that house
Alẹ́ ní sùúrù, ẹ jẹ́ kí Kẹ́mi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Yeah, did you tell the woman that the house you are living now belongs to our mother and you?
Please, don't
So obviously, if anything happens to you, she cannot stay there one day. Did you tell her? We wrote to you. Then Sister Sheyi followed up. There has been no response till now.
Even me, I followed up.
You up till now, I don't even know her. But that's not the issue.
I'm not bothered about knowing her. It's not my business. But that letter, we had a meeting with Daddy.
How do you know?
We had a meeting with you, sir, and you said we should document it. We documented everything. Up till now, no response. The next time I really already, ah, it is well.
So will ló
Ah, oh, wait, Daddy, will ó wà important o, ó wà important. Ah, kò sí pé a need iye owó yín, àbá need ilé yẹn for anything. But ṣé àwọn kan wà tó ranjú kankan ká all over the place, which you may not know, but they are waiting for you to pass on to come and start sharing your property. I'm telling you, I'm being sincere with you now. You may not, ẹ lè mọ̀rọ̀ mi, ẹ lè dánú o, kò sí èdè kan mi, but because number one, I've told you from day one. So bó ṣe jẹ́ nìyẹn.
Ṣé ẹ mọ ẹni tó ṣẹ̀ dé yìí?
Ah, ṣé ẹ so
Ìyẹn ò kàn wá. Did you tell that is not the thing. The issue is, did you tell her bí ilé ṣe jẹ́ kó tó dé? That's all we ask.
Ṣé ó ṣe ẹ rò pé irú bàbá wo lẹ rò pé ẹ ní?
We don't know now.
Cannot understand it.
You need to let us know because that Daddy, Exactly.
Àbí we sent you message, you didn't respond, and you now say
I sent the message there, respond. Number two, I saw on Facebook, Ajogbeje commented pé àwọn tó kì í tọ́jú bàbá, and you had the guts láti comment pé you had it was an unpalatable experience. Does it mean kí lẹ fẹ́ kọ́ máa wò wá that we are not looking after you?
Mi gbọ́, mi gbọ́, mi gbọ́. Hello, hello, mi gbọ́,
Ajogbeje, Ajogbeje tenant wa tẹ́lẹ̀. Ó kọ sórí Facebook pé ṣé ẹ gbọ́ mi
Hold on, mi gbọ́ nǹkan tó
Wọ́n làwọn ò gbọ́ ẹ, wọ́n làwọn ò gbọ́ ẹ.
àbí ẹ gbọ́ mi?
Go down.
Wọ́n mú fẹ́ lọ sùn jọ.
Mi gbọ́ nǹkan tó sọ yìí, mi gbọ́, mi gbọ́.
Because
Okay, it's okay, it's okay.
Mo ní Ajogbeje, Mr.
No, jẹ́ kí n gbọ́ bẹ̀ yẹn.
Ajogbeje,
Kí ló ní wà lórí Facebook?
Mr. Mr. Ajogbeje.
Ẹ
Ó kọ sórí Facebook bí àwọn èèyàn at old age tí àwọn ọkùnrin fi máa dá dáná ṣe gbogbo ẹ̀ and all that. And people were commenting. Your comments was something like, ah, it was an unpalatable experience. Now, what do you want people to say about us? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Now, kí ni experience tẹ ní náà yìí? I wanted to comment there, but you are my father. It's going to be a disgrace. Are you telling people? A ti gbọ́ so many things lẹ́yìn how you are complaining we are not looking after you. So if you could go, Daddy, ẹni sùúrù, if we could go on, tá bá fún yín ní 100 million, you will still tell people we didn't give you anything. That's the problem. Because now, if you could go on the whole Facebook tí gbogbo ayé ń kà, tẹ́ sọ pé you had an unpalatable experience. Meanwhile, you just came back from UK. We sponsored it. Àwọn àbúrò yín yìí sọ pé they are
I didn't
Àwọn àbúrò yìí tẹ̀ ń pọ́n lé yìí pé àwọn ló ń tọ́jú yín yìí.
Pé wọ́n support wedding Èló ni wọ́n fi kún gbà tẹ́ ń ṣe birthday?
Nígbà tẹ̀ ń bọ̀ UK, èló náà fún kún, èló náà fún yín? Èló náà fún yín? Ṣé wọ́n fún yín lọ́wọ́ mọ́tò wá sí UK ni?
Ṣé àwọn ló sọ ṣé àwọn ló sanwó fóònù?
Láwọn àbúrò yín tẹ̀ ń pọ́nlé yìí, èló ló ń san fún yín?
Ṣé àwọn ló sanwó flight yín?
Tí àwọn sanwó flight yín?
Nígbà tẹ́ ẹ̀ ń lọ, mo mọ iye tí ọkọ mi san to change the flight back.
Listen.
Ẹ ní sùúrù o.
Ẹ ní sùúrù, sister, ṣé wọ́n fẹ́ ká sọ̀rọ̀ ni? You let me speak.
Ẹ listen.
Daddy, you went on
But all you
Now,
Facebook to
care is that you praise your brothers, your sisters, their siblings, their children.
You are saying they are good, they have done this, they have done that.
But your children don't do anything.
We don't do anything. Kò sí nǹkan tá a máa fi tẹ́ máa appreciate.
Hello, Hello, hello.
Mo ń gbọ́.
Ṣé bẹ́ẹ̀ lọ school?
A lọ
I
Bẹ́ẹ̀ ni sá lọ school sir,
school.
choose my words.
Ẹ̀yin gan náà ẹ lọ school, ẹ lọ Japan.
I choose my words. Mi ò sọ wípé mo ní unpalatable experience. I say nǹkan tó kọ yẹn, mo ní yes, it's an unpalatable experience. And that àwọn ọmọ wọn tó allow, that's a public comment. Pé àwọn ọmọ wọn, kì í ṣe pé mo ní ìyàwó sáyé sẹ́yìn, àmọ́ ní àwọn ọmọ wọn tó allow.
But daddy, I'm more, daddy, mo understand. But Sherry, even in your letters and emails to us, you keep telling us about how much your siblings have done for you, how much their children have done for you.
No, no. Sọ pé comment Ẹni comment yẹn ò dáa.
Èmi ò ka comment yín o, mi ò mọ̀, mi ò rí comment yín.
Kò dáa. Èmi mọ̀ pé kò dáa because
Báwo ni yẹn Báwo ló ṣe affect yín? Báwo ló ṣe
Ah, ah. So ẹni pé ẹni unpalatable experience bẹ́ẹ̀ yẹn, ó mì pé àwa ọmọ ah look after yín.
báwo ló ṣe affect yín? It has nothing to do with It. Mi ò ní I didn't say I had, and go back and look at it. I choose my words, and it's a public thing, and I responded the way I thought I should because I joke with somebody I know, and I did not say I. I say it will be an unpalatable experience for that man tí wọ́n ní wọ́n show ẹ̀ sórí kinní pé ó lọ kitchen, ó ń tó ń jìyà. Mo ní it's an unpalatable experience.
Yeah, because saying that alone, gan, we had somebody.
Àwọn èèyàn báyìí tó lè lọ sọ́dọ̀ yín tí mi ò gbọ́.
Mo ní pé even saying that, daddy, because what I felt was kì í ṣe pé àgbàyàn tó máa bá yín dáná, but you didn't want her.
No, ẹni ẹni sọ fún mi ẹni mo ní
Eh? So I don't know the unpalatable experience you were talking, yìí ò yé mi ni ó jẹ́ kí n sọ̀rọ̀ o.
I didn't say I. I didn't say I. I say for that person it will be an unpalatable. Mo ní kẹ́ ẹ lọ, I choose my words. Ẹ lọ go back and see that comment before you start to talk. I didn't say I. And for anybody who is going through that experience, it's unpalatable.
Okay.
Agreed.
And then mo wá sọ wípé àwọn ọmọ wọn pé wọn ò ní sọ it cannot happen to me again because and I didn't say it ever happened to me.
Kò sí.
I did not say that. If something didn't happen to me and it's happening to somebody else, it's not kò ń ṣe kan tó burú tí n bá ní yes, nǹkan tí tó ṣẹlẹ̀ yẹn ò dáa. Kò it don't, I didn't say it has happened to me or that it can happen to me. No, it's not there like that. Mo ṣe ń jẹ́ lọ léwu ẹ lọ kà, ẹ lọ tún kíní yẹn kà. Except pé nǹkan tẹ́ bá ní sọ́kàn, tẹ́ bá ń fà á mọ́ra yín pé báyìí èmi ni ẹ̀yin ni mo ń rí fa. It has nothing to do with you or with me either. It's a general public opinion about the happenings all over the place. So it has kò ní kankan ṣe pẹ̀lú ìdílé yìí at all.
Okay.
Ó dáa.
No problem.
And I did not infer anything like that in my own statement. You go and go back to it and see it. I did not say that. But maybe nǹkan tẹ́ gbé sọ́kàn pé bóyá nǹkan tí mo rò nìyẹn. And it didn't happen in my time. It didn't happen when my wife was alive. Lóòótọ́ ń wá sọ́dọ̀ yín, but then you didn't spend more than 6 months. And within the 6 months, wọ́n ẹnìkan wà nílé tó máa gbóúnjẹ fún mi. So it's a different thing entirely. That man, the òun fúnra rẹ̀ kò ní kò wọ́n take care ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So I did not, but it doesn't mean if something is happening around me pé mi lè dá sí. Because this thing kò ní kankan ṣe pẹ̀lú yín, kò ní kankan ṣe pẹ̀lú mi, kò ní kankan ṣe pẹ̀lú anybody around me. Ẹ̀rọ ọkùnrin tó ṣẹlẹ̀ sí mi ò mọ̀.
Ó dáa.
So kẹ́ mú yẹn wá, kẹ́ mú yẹn sọ́kàn, well, that will be It's sad.
No, because ó jọ gàtẹ́ jọ gàtẹ́, because I think ìgbà wo ni Àǹtí Bísí pè kan nu wa tó ń sọ pé nípa pé wọ́n bá daddy ní kitchen just before your wedding. So people have been talking. Ṣé understand?
Ó ní wọ́n ṣe kí ni? Ó ní wọ́n ṣe kí ni? Ó ní wọ́n ṣe kí ni?
Pé bóyá wọ́n bá yín tẹ̀ ń dáná, ṣé understand?
No, at that time it's not.
So wọ́n blame wa that like we are not looking after you.
Kò sí kankan.
So ìgbà tí mo tún rí comment yẹn, so ó jọra wọn.
No. I don't know Bisi Bisi àbú ẹ tó bá wá bí wá bá mi. Àmì ò mi ò ń jáde. That's one thing, ilé mi mo wà. But then ní àkókò yẹn, láti ìgbà tí mo ti kú lọ́dọ̀ yín títí di ìgbà tí end of April tí mo fi ṣe marry yẹn, èmi mò ń gbọ́njẹ mi àti ọmọ tó wà lọ́dọ̀ mi. Mi ò rẹ́nikẹ́ni, mi ò rẹ́nikẹ́ni sọ́dọ̀. So àárín yẹn nìkan ni kí n tó wá sọ́dọ̀ yín, I had a maid and they who worked with me and throughout tí mo fi kúrò, ó di bí ọ̀la tí máa travel tó fi lọ. Yes, of course, ó ìwà nígbà tí máa dọ̀la tí máa travel. So kò sí irú yẹn ò wá kùn sí mi. So I mean, there's no reason for anybody to think pé I was in any way involved in that type of ugly situation. So kò sẹ́ni tó lè ronú bẹ́ẹ̀ kàn mí. Tí Bísí bá lóun bá mi, it's only between when I came back from you and when I got married. Yes, I was the only person. Mi ò kò sẹ́nikẹ́ni tó ń wá èmi àtọmọ èmi mi ní máa tí bá ti gbóúnjẹ tó máa jẹ lọ school láàárọ̀ tó máa tẹ̀ tó lọ jí, because ọmọ kékeré ni, kò ní kan tó lè ṣe. Màá gbọ́ oúnjẹ, màá gbọ́ tèmi, dẹ̀ máa gbé àti ìtajà mi, that's all. Àwọn mẹ́rin mẹ́ta ẹ̀ làwà níbí. So mi lè ever sọ wípé within that short time pé èmi ni kìíní ngbà. Okay, even with that, within that short time, kì í ṣe pé mo ní ìyàwó kan tó wà níbì kan tí ẹ gbé sọ́dọ̀. Then kí ni wá ní, how am I involved in this type of kìíní situation tẹ́ ẹ̀ ń ronú ẹ̀?
Okay, no problem. Daddy Ejo.
Ẹ ronú dáadáa náà.
So so that we don't take much time, I think we should round up for today. But letter tá kọ́kọ́ send sí yín before your wedding and pastoral whatever. Can you please kindly, we are begging you. This is the fourth time now, ẹlẹ́ẹ̀kẹrin, because Bọ̀dá ti message yín, sister náà ti message yín like twice lórí ẹ̀. I am also messaging you now. I mean, talking to you now. Please, can you read it again? Tẹ́ ẹ̀ bá rí mọ́, sister, please re-forward to him. We like to have a proper response to that documented, and then we can respond to you.
Kí lẹ fẹ́ ní response yìí?
That the local message yẹn, sir, that would be better so that you know your mind is settled.
Gbogbo kí wọ́n ó ń parẹ́ nù kí wọ́n.
Sister, forward, There is forward there fún wọn because oh, it looks bad that we messaged you before your marriage, before your birthday, you never responded, and now you are wanting us to respond.
Okay, ṣé forward ẹ̀ fún?
That's not the reason, but we need a response properly for that one. Ẹ jọ̀ọ́, if possible, to respond by WhatsApp or by email or whatever, but we need, especially on the fact that, yes, we know our daddy is loving, is nice. We love you. God sees our hearts. We really, really do. And there's nothing we cannot do to help and to make life comfortable for you. But we need you. Ọlọ́run ló ní ìgbà àtàkókò. Ọlọ́run ló ní everything. So kò sí nǹkan tẹ́nì kankan ní. It's just God that is holding everybody. Ilé o, mọ́tò o, whatever o, ẹ̀mí o, Ọlọ́run ló ní. So please, we are going to re-forward the email to you. Please, I mean, the text, respond to us.
Email can be text.
The most important in this matter is
Ní Bible, bóyá máa wà lórí page wọn mi.
Okay, so the most important in this matter is the current situation of let the woman in your life know how the house is, because we don't want trouble. You can do whatever you want.
She has nothing to do with my property because I don't even have a new property She
You are married to her. You signed an agreement. It's different. Your old wife is dead. It's gone forever. So it's not a problem. But that ibẹ̀ yẹn náà ni mummy ti wá sùn sí. So we don't want anything. You can do whatever you want with the front, but that place tí màmá sùn sí yẹn, we want that place preserved. That's why we need her to know that it doesn't actually just belong to you.
Is it possible for anybody? I am surprised. It's a big surprise.
That's Nigeria, sir. Nigeria, ń ṣẹ́rí, ó ń ṣẹlẹ̀ dáadáa, àti rí ẹ̀ ló kàn sọ̀rọ̀.
That's Nigeria for you. It can happen, sir. That is Nigeria.
It can happen. We don't Ṣẹ́rí bá ṣe wà, kò sẹ́ni tó ń bọ̀ nílé. A pray pé kí ìjọ wo lẹ ti tí Kóredé ti kúrò lọ́wọ́ báyìí, tó ti kúrò. In fact, ṣé mo tí ó tiẹ̀ dọ̀wọ̀ ṣá? Bó mi ò tiẹ̀ mọ̀ bóyá ó dọ̀wọ̀.
Ó dọ̀wọ̀, ó dọ̀wọ̀,
Ẹ̀ ó dọ̀wọ̀. So I left Nigeria 2006. Kóredé has never come back. Kò sẹ́ni tó ń bọ̀ wá jàdùn ogún kan. Just forget that. You understand? But
Ah, ta ni ta lẹ fẹ́ bàjá yìí? Tí wú yìí ta ni wú
Ah.
Daddy, we have a step sister.
Who is
Okay, that's number one. Now we have a stepmother. So you need to, we love you, but we need you to understand what is happening. You are, I mean, so many things are happening. We have a stepsister, we have a stepmother now. So we need you to put your house in order.
And we have uncles and aunties who have mediated in between and who will come out and say, "I want a family."
We have uncles and aunties who are looking. Yeah, Bọ̀dá Èkó had called Sister Ṣèyí pé kó ń bá máa ṣe caretaker ilé tó wà níbẹ̀ yẹn tí kì í tọ́ pé tọkọ ẹ̀ ní. So kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀?
Ta ni?
If Bọ̀dá Èkó can be bold enough, Bọ̀dá Moses.
Tani?
If Bọ̀dá Èkó can call, ó pe Sister Ṣèyí tó jókòó yìí pé kóun máa bá a ṣe caretaker láti Èkó sílé.
Ó ṣe kí ni? It's not possible.
Ah, ah.
Ah, ó dà.
Ṣe òun sùn o dè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Mi ò sùn. Wọ́n bi mí léèrè pé ṣé mo fẹ́ ná, pé ṣé mo fẹ́, mo á ní kó má worry pé it's under control.
Ah, oh, ẹni kò possible.
Kí ni ìdí tá a fi lọ sọ pé a fẹ́ caretaker? If not that Bọ̀dá Olú wanted to be caretaker.
Ó ń tẹjú mọ́lé yẹn, ó ń tẹjú mọ́lé yẹn láti sọ pé kí a fẹ́ caretaker.
Ah, ah.
Bẹ́ẹ̀ni, sir.
So we don't want trouble. Daddy,
So we are telling you what is happening. You think we don't know what we are doing?
don't want trouble. Nobody is going there. I don't pray that my children come and live in Nigeria again. We are out, we are out. But for God's sake, put your house in order. You have brother and sister
Who are interested in your property.
Who are interested in your property. We are not coming back to come and do anything, but look after yourself and be careful with them. That's all.
That's the truth. Òótọ́ ló sọ fún yín yẹn o, òótọ́ ló sọ fún yín. Bẹ́ẹ̀ni sir.
So put your house in order. Àwọn náà ló máa hand over everything.
We might be We might be quiet, but we know what we are doing.
We know what is happening. We are not children.
And we can read between the lines.
We are not babies.
I see.
Bẹ́ẹ̀ni sir.
Yes, we are not babies. So you need to really, really be careful.
Ó dáa. Ẹ ṣé. Ẹ ṣé. Ah, ṣé Ṣèyí wà ń bẹ̀ yẹn?
Ó wà bẹ́ẹ̀, ó wà omi ìmọ̀ tó yẹ kó sọ̀rọ̀ kan.
Ó wà ńbẹ̀.
Wà ń bí.
Ẹ mọ̀ tí wọ́n ni wọ́n sọ fún pé wọ́n máa bá ẹ láti ibo síbo, ṣé láti kó síbí wá caretaker ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí Ṣèyí
So yé mi náà mo wá sọ pé kó má worry.
No, mo ní ṣé o sọ fún wọn gbà yẹn pé o wá caretaker ni?
No.
Mi ò sọ fún wọn. Mi ò sọ fún wọn pé mo wáyàn.
How did he come about the idea?
I don't have an idea is the honest answer.
And that was why they decided pé okay o, instead of him managing it, káwọn lọ wá caretaker tó máa bá wọn manage ilé yẹn, àwọn ilé yẹn.
You do, ah ah.
That's what led to the issue of caretaker. So now you are knowing.
Ah ah.
Bẹ́ẹ̀ni sir. And I'm sure he probably never discussed it with you.
That's interesting. Ó dáa o. Ẹ ṣé.
Forward kìíní message náà padà sí yín nísìnyí.
For now.
Mo ti wá, mo ti forward ẹ̀ padà.
Ìgbà tí mo wá sọ̀hún, tó mọ̀ pé gbogbo ẹni bá sọ̀rọ̀ àti wá àti Kẹ́mi nípa the property I know you have in this country, how you will involve some of your people there, I mean, àwọn aráalé ọkọ yín tó maybe tó wà responsible.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So if
Kí n break.
I cannot imagine pé even bó tiẹ̀ jẹ́ ilé tó wà nísàlẹ̀ yẹn pé màá ṣe sọ fún òun pé òun ló máa ń ṣe caretaker from where now? This is Incredible revelation. But then, ẹ ṣé. Ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ ṣáà ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ because it's irú nǹkan báyìí ó máa ń tẹ̀yìn orí èèyàn wá.
Anyway,
We don't want trouble for anybody. Nobody is coming to struggle anything with them. They have a right too. They are your brother and sister. So please, we don't want trouble at all. Lórí òde ń fọ́ mi àtàwọn ọmọ mi.
Anyway, the other thing, the one thing tí mo kàn ní kí n sáré sọ kó tó di pa round up, I know that I have met Daddy's new wife, but mo kàn ní pé ó look strange because mo bì lọ Kẹ́mi Àgbàlá ló dà pé wọn ò tí ì meet ẹnìyẹn rárá o. So mi mọ bóyá ẹ fi pé kò really necessary. I don't know. So I've met her and it was because I called.
Pé kí ni?
Mo ní pé
Mi understand, mi gbọ́ nǹkan tó sọ yìí, mi gbọ́.
Mo ní pé kí n sáré sọ kó tó di pa round up ni mo ní èmi ti meet ìyàwó yín, but by accident náà níjọ́ tí mo pè iṣẹ́ mọ̀, she was around, ẹ̀ dẹ̀ ní pé kán wá yọjú, wọ́n dẹ̀ yọjú, adẹ̀kíra. But èmi fi pé ideally there should have been a proper introduction. Kò sí, we don't have anything against her and we don't have anything against marrying her.
Kí ni báwo ni màá ṣe introduce?
Ó strange sá.
Báwo máa ṣe, what do you think I should have done?
Kí ẹni pé kó wá kó, ah, okay, come and meet my children, kí ẹ sọ fún wa pé ká meet ẹ̀. Nǹkan tí mi fi ìpò right nìyẹn o, I may be wrong.
Tèbi o video message ń jọ yẹn, then ó wà ní ó wà available, mo á ní kó kó kí ẹ, that's all.
Ó yé mi, but ṣé mo a máa message ara.
Ó lẹ́ni tó ti ó lẹ́ni tó ti Video, ó lẹ́lòmíì tó ti video message mi tí mi ò ṣe the same thing.
They don't have to video message you, sir, before. That's what I feel. Before you say, "Ah, come and meet somebody that is new, that is living with me now." Èmi fi pé if I even before pé Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó ṣe dáadáa.
Tó bá when you are sure, look, Look, wọ́n fi bẹ̀ yẹn lẹ̀. It's only when you are sure pé ẹni tó fẹ́ pé tí bá wà disgrace nǹkan bá ní kó wá ní No, àwọn look, èmi ò okay, Èmi ò gbà yẹn.
Ah, ah. Ó mì bẹ́ẹ̀ àwọn ọmọ yín náà nìyẹn.
Èmi ò tí wọ́n bá video call mi tó ń dẹ̀ ní kí ìyàwó àmà ní máa wá wo bàbá ọkọ ẹ̀, wá wo ìyá ọkọ ẹ̀. That's all. I mean, wọ́n come and say hello to them. That's the only way.
Èmi tẹ̀ fi pé gan kó tó di pé nìyẹn wá mi ò mọ báwọn ṣe feel.
The way it came, the way it happened, the way
Èmi kàn feel
Daddy, ẹ jẹ́ kí n sọ fún yín, ìgbà tí èmi fẹ́ marry, ẹ ní sùúrù bọ̀dálú, ìgbà tí mo fẹ́ marry, mo wá fi Bíọ́dún hàn yín, same thing ni, mo tún lọ sí Ìbàdàn, mo gbé ọkọ mi lọ sí Ìbàdàn lọ fi hàn mọ́mì Ìbàdàn. That is the proper way to do. Even though you are our father now, you want to get married, we are not against your wedding. We are saying the right thing for you to have done, kó tó di pé ẹ marry ẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe introduction? Why didn't you say you, ṣé òun náà béèrè pé ṣé ẹ lọ́mọ ni? So àwa ni ká máa béèrè pé kí n pè yín kẹ́ máa sọ pé kẹ́ fẹ́ fi introduce ìyàwó sí mi for what?
Mo sọ fún yín, mo sọ nígbà tí máa gbọ́, máa gbọ́.
Kó wọlé ló yẹ kẹ́ ti sọ pé àwọn ọmọ mi ó yẹ ká ṣe meeting bí eléyìí and introduce her.
Ẹ ní case kankan, ẹ ní good case kankan.
Torí pé a fún yín lówó during the wedding.
Nígbà tí mo kò sẹ́ni tí Kò sẹ́ni tí mi ò sọ fún pé I was going to get married. Kò sẹ́ni tí mi sọ fún yín.
You gave us 2 weeks notice.
And nobody. That was that it was so arranged and I explained it. Mo it was so arranged and I explained it because kì í ṣe pé mo ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí pé wọ́n fẹ́ ordain mi lè di tètè, mi ò lè tètè kí n tẹ̀lé kí church wá kí n gbọ́ kọ́là alẹ̀ kí n tó máa gbé mú ògùn tó máa fi tó máa fi oúnjẹ.
Agreed. Okay, no problem. Tẹ́ bá fi pé kò kò right kẹ́ introduce ẹ̀, that's fine. We don't need to gbọ́mọ wá kí mi owó níná.
Kò ń ṣe in your own way when you didn't talk to me for a long time. I ṣe wá introduce me. I cannot do that.
Did you remember what you said, Daddy? Just because I'm keeping quiet doesn't mean I'm a fool. I called you in January, January 5. What did you tell me? You told me.
Mo ní mo ní ṣebí bó ti pè mí rí láti ọdún yìí for the first 6 months, mo lóò pè mí, mo ní báwo ló ṣe wá pè mí wá nígbà tó dẹ̀ wá tún pè mí nǹkan, mo ní that's fine. For 6 months àti wa tẹ̀gbọ́n ẹ̀ àti Olú ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ sí mi náà tó gbogbo nǹkan tí mo kọ ránṣẹ́ sí yín, ẹ dáhùn náà. No matter àwọn messages tí mo send, ìbá tẹ̀ jẹ́ good or bad, pé kó ẹ kú ọdún, ẹ ṣe kíní kan, kò sí tẹ́ dáhùn náà. You didn't talk to me for
Daddy,
Ṣẹ́rí,
about 6 months.
Bọ̀dá ẹ ní sùúrù.
Daddy, kò ẹ jẹ́ Daddy.
I will play his voice back to him because I recorded the message. Yeah, let me.
Ẹ jọ ká tún sọ ọjọ́
Kò ní ìdí, kò ní ìdí, kò ní ìdí.
Ó need.
ètò àti sọ yìí.
Kò ní ìdí Kẹ́mi, kí ni gbogbo wàhálà yẹn kò ní ìdí.
No.
Ah, let us finish this and
Nígbà táwọn ń sọ fún mi pé it was like pé bóyá mi ò ṣe kinní kan ni wọ́n ṣe Ní nǹkan kan tí wọ́n á sọ fún yín lọ́jọ́ ìmúlọ́mọ yín ò ṣiṣẹ́.
Victor.
For Huh?
Victor.
Victor ń gbé lọ́dọ̀ wọn tó
Lọ pa generator yẹn o, lọ pa generator yẹn o. Jen.
Ẹ jẹ́ ká èmi kàn lẹ́ kí n mention nítorí me have met her once and I just felt that oh, strange, but it's okay.
Lọ pa Jen.
Ẹ jẹ́ ká round up nísìnyí ọjọ́ ti
Strange is okay. Strange is okay.
Ẹ bá mi sọ̀rọ̀ lójú oṣù 6. Mo gbogbo nǹkan tí mo send pátápátá, kò sẹ́ni tó respond ní ìwà
Kò rí bẹ́ẹ̀ sà. That's not correct, sir.
Nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn o ni mo ṣe fẹ́ sọ.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Nǹkan tó ó ní nǹkan tí pè
A pè yín ní a pè yín ní 1st of January or so. A kí yín, àwọn ọmọ kan kí yín, àwọn ọmọ àwọn kí yín.
Well, after after how many months?
A few minutes later, you called a few minutes later that same day you called me then said, "Oh, ẹ gbọ́ pé a fún àwọn ọjọ́mọ ní Christmas gift," and you got angry and I was trying to explain things to you and you cut the phone on me. Nǹkan tó ṣe- ẹ̀yin gan lẹ cut the phone on me. So and I kept to myself.
Ó wá jókòó for 6 months. After six months, àbúrò ẹ wá pè mí Bó ṣe bó ṣe Bó ṣe keep ẹ yẹn January yẹn
Kò pé 6 months, ṣebí April ẹ marry. Ó ṣe máa jẹ́ 6 months, ṣebí April ẹ marry. Ṣebí April ẹ marry, tó bá ṣe máa jẹ́ 6 months. Mo bá yín sọ̀rọ̀ ní 1st of January, ẹ marry ní April, so how can it be 6 months?
Okay, is it reasonable for you to keep aloof and never talk to me in 4 months or 3 months or one month?
No, I was I can show you your chat. I was chatting with you. I will text you end of the month. You will respond. I will greet you. You send me message. I will greet you. The only thing was I did not call you. But when you're buying for 6 months, yeah, could be. It's just that I was didn't make any call. But each time you send me text, I will respond. "Ah, bless you, sir. Thank you, sir. Amen, sir." Bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe tèmi because ẹni tí mo bá sọ̀rọ̀ lé fóònù tó call fóònù mo létí, kí ni kí wọ́n á ṣe? Ẹ̀yin lẹ pè mí, akínyìn láàárọ̀ ọjọ́ yẹn. That same day lẹ pè mí padà pé, "Ah, ẹ gbọ́ pé afúnjọ mọ́ nìkan báyìí báyìí báyìí. Kíní kan kíní kan," you got angry and you cut the phone. So mi ì lè sọ̀rọ̀ mọ́. So there's no point calling you, but you text me end of the month, I will send message, you will respond, and I will respond.
And around the time, Bọ̀dá Olú, around that time, mo èmi náà pè wọ́n, wọ́n dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ pé afọ́njọmọ ní nǹkan. Daddy wa sọ kinní kan, wọ́n ní pé àwọn ti bẹ mummy pé tó bá ní nǹkan tá a fẹ́ fowó ṣe lọ́wọ́, ká jẹ́ káwọn mọ̀, pé because àwọn lọ wò ó, àwọn rí i pé gbogbo nǹkan tá a bá fowó ṣe, tá a bá sọ fún wọn, pé kì í yọrí síre. Kí ni mo sọ lọ́jọ́ náà? Mo ní, "Èé." Mo ní, "Daddy," mo ní, "Ha," mo ní, "ọmọ yín ò ṣiṣẹ́." Mo ní, "Mo ti fẹ́ pé 45." Mo ní, "Mi ò níṣẹ́." Mo ní, "Ẹ wá sọ pé nǹkan tá a bá fowó ṣe pé kò lè yọrí sáyọ̀." Nǹkan tó jẹ́ kí n mọ̀ pé ẹ mọ̀ pé nǹkan that was when I stopped calling you. Ìgbà tí àwa ṣe meeting close to your wedding, ẹ wá sọ pé ẹ mọ̀ pé mi ò pè yín, pé ṣé torí nǹkan tẹ́ ẹ sọ. Ó mean pé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ ò dáa. Ṣé ẹ fẹ́ kí lẹ fẹ́ kí n pè yín that my own father is saying to me that tí n bá fẹ́ fi nǹkan ṣe, fowó ṣe nǹkan lọ́wọ́, kò lè yọrí síre? And I began to think pé, ah, ilé ilẹ̀ wa tó wà ní poly, we couldn't do anything with it up till now. Orí mi, mi ò ríṣẹ́, mi ò rí anything. So why will my father say such a thing? Ẹ dẹ̀ fẹ́ kínú mi dùn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ sọ kinní yẹn pé that is very wrong and you could not call even when I refused, because I was calling you now. Ṣebí ẹ ṣẹ̀ kúrò ní UK ni. I came to visit you in UK. Ọkọ mi náà, my husband too came and saw you, but you said that statement. It was too much for you to say to me pé tá a bá fi owó ṣe nǹkan lọ́wọ́ pé kò ní yọrí síre just because we gave Ọjọ́mọ́ something. Àtijọ́ tí bọ̀dá Olú ti ń fún family yín lówó, wọ́n máa ń fún ìyá Deborah lówó every month. Did you frown at it? But just because we gave Ojomo something, because maybe it's, you don't you you it's mommy's family, so you are angry or what? Ṣé ẹ jẹ́ kéèyàn míì bá yín gbọ́, wọ́n sọ fún yín pé ẹ sọ ọkọ báyìí sí ọmọ yín, ẹ lọ tún sọ pé nǹkan tó bá fowó ṣe bòlẹ́ á fẹ́ ká ti rówó ǹsìn. Ẹ sọ pé tíyẹn bá fowó ṣe nǹkan pé kò ní yọrí sáyọ̀ if we don't tell you. Which father says that? Mo rò, mi ò mọ̀ bóyá ẹ jókòó kẹ́ ẹ rò ó. Ẹ wá lẹ fẹ́ ṣe wedding, ẹ fẹ́ ṣe bóyá ẹ fún wa ní 2 weeks notice. Ṣé a ní kẹ́ má marry ni? We never say you shouldn't get married, but ah, ah, ẹ wá tún gbéyàwó wọlé. You cannot think that obìnrin yìí kó wá mọ àwọn ọmọ mi. Ṣé aláǹbàjá ni? We will be happy to support your wedding, but ẹ kà wá sí òun náà, obìnrin tí wọ́n fẹ́ sílé tí ò béèrè pé Àwọn bàbá ọkọ òun, ìyá ọkọ òun nǹkan, ṣé kò rí fọ́tò wa nulẹ̀ náà ni?
Ṣé ó mọ nọ́mbà yín? Ó mọ yín rí ni? Ó mọ nọ́mbà yín?
Because bẹ́ẹ̀ ṣe gbé wa lọ́wọ́ ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ṣe gbé wa lọ́wọ́ ẹ̀.
Tó bá sọ fún mi tí n bá fún un.
Mo ti sọ̀rọ̀ tán. That's all I want to say.
Because how do I know what's going to be your reaction? I will never. I will never Ta ló ń ṣerú ẹ̀?
Why did you not ask me? Tá bàbá wo náà ló ń ṣerú eléyìí tẹ́ ẹ ṣe yìí? Tẹ́ ẹ la ẹnu sọ fún mi pé tí n bá fi nǹkan ṣe tí n bá fi owó ṣe nǹkan lọ́wọ́ láì sọ fún yín pé kò ní yọrí sáyọ̀. Ẹ ṣe bẹ Ọlọ́run, ṣe bí you are not a pastor. Why did you not beg God pé wọ Ọlọ́run kíní yìí o, mo mọ̀ pé ó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí, kó má ṣẹlẹ̀ mọ́?
Kò tẹ́ ṣẹlẹ̀ sẹ́mi náà, kò ṣẹlẹ̀ sẹ́mi, so mi ò.
Ẹ̀yin ò kúkú ṣe nǹkan sọ̀wọ́, that's fine.
Ah, mo
Ẹ òun náà ni mò ń sọ. Ẹ wo ilé tá a kọ́ sí Poly báyìí, up till now wọn ò ríyàn gbá. Tí wáyé kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, as a father, what do you do, Daddy? We've never confronted you, but I'm confronting you today. If you know that something like this is happening, write to God.
Don't use the word You are just trying to explain things and finding answers. Yes.
Let's find answers. Ṣé bàbá mi ló ń ṣe mí ni àbí what is the meaning of this? You are my father, I love you. I want to do the best for you. You are getting married, you gave me 2 weeks notice. And up till now, I don't know the wife. Ṣé ẹ respect wa nìyẹn?
My own, honestly speaking, I was willing to support. But the way tí Uncle Olú fi dá sí, The way tí Uncle Olú fi dá sí, Mo yọ sẹ̀.
The way tẹ́ ṣe ṣe ni. The way tẹ́ ṣe ṣe ni. You bẹ́ẹ̀ni pé owó yẹn wà lọ́wọ́ yín, so you want to spend.
Uncle Olu went to create a WhatsApp group behind us.
So keep on spending the money. You have your money now. If you can give us, ṣé èmi lè wá bá yín báyìí pé àbí ó lé any family tó lè wá bá yín pé òun fẹ́ ṣe wedding, 2 weeks notice? And again, you cannot even respect us. We are no longer babies. Kẹ́ ẹ sọ pé, ah, ṣé bí a kàn máa yọ̀ sí wa lọ́rùn ni pé ìyá ọkọ mi, à ẹ jọ̀ọ́, ẹ ra báàgì wá tẹ́ bá ń bọ̀, tẹ́ bá ríyàn tó ń bọ̀ nílé. Gbọ́mọ wá kí mi, owó níná ni. But ẹ ti disrespect wa dáadáa. So báwo ló ṣe fẹ́ respect wa tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú? Tẹ́ pé you don't even care for her to know us. Owó tá a fi ránṣẹ́ sí yẹn, okay, when mommy was alive, how many, even mommy gan tó ra generator, how many times ló ń gbé, ló ń tan generator yẹn tẹ́ ń jẹ́ kó tán? And now somebody else is enjoying it. I don't even care, but for God's sake, we forgive you a lot. Ọlọ́run ló forgive everybody. We really want to lavish love and money on you, but you are the one that is giving yourself problem. Because agídí pé, hey, ẹ̀yin, yeah, you are our father, we respect you, but for God's sake, respect us back. That's all I can say, Daddy. Because it's unheard of that you are getting married, you didn't inform us, just 2 weeks notice. Ṣé kò ní jẹ lára, ṣé kò ná lára owó tí à ń send sí yín rárá ni? At least when mom was alive, she was contributing something. What is her contribution? Then when anybody comes to you, even àwọn àǹtí, gbogbo àwọn ọmọ Mr. Ọlọ́gán MF, everybody, I mean the Ọlọ́gán, the other one, yeah, kìíní kan bẹ́ẹ̀ ni pé we don't look after you. What is the meaning of that? We send you money, fine, ó lè má tó, we don't mind putting more, but I feel you are showing like entitlement pé dandandan we must do this. Ah ah, ẹ dẹ̀ ń sọ fún mi pé tá a bá ṣe nǹkan sọ̀wọ̀ yẹn, pé tá a bá fowó ṣe é, pé kò lè yọrí sáyọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ṣe ló yẹ kí n lọ sí ilé ọjọ́ mọ́ àbí kí n lọ sọ́dọ̀ kábíyèsí pé ẹ gbà mí la bà mí ó wé bẹ́ẹ̀ yìí. Ó jọ gàtẹ́, jọ gàtẹ́. For how many years ni mo ti ń struggle? One of us here donate ẹ̀jẹ̀ at some point láti lè jẹun, àbá a sọ fún yín. Donate ẹ̀jẹ̀ pé jọ, how difficult it was for us. It was a very difficult life. Again, when mommy died, a sọ fún yín. People, etí wa kún. Wọ́n sọ fún wa pé wọ́n l'accident ní Wednesday, pé ẹ jẹ́ kí wọ́n lọ sí hospital lọ́wọ́ yẹn, pé wọ́n l'accident ní Wednesday, wọ́n gbá àyà mọ́ steering. I don't know how far it's true, but these are things we heard, and it's like, what's going on here? You never told us till today pé there was an accident that happened or whatever. A kàn gbọ́ pé wọ́n sick ni, and that was it. I just feel it's really, really unfair, to be sincere. Pé okay, now the whatever she labored, I'm not God, I'm not, Ọlọ́run ló ń judge, but for God's sake, you need to treat us better, Daddy. If you say you want a million, we can give you. God will provide, but you need to treat us Properly as a father to daughter or son. Any little you wrote on the kìíní tẹ́ ẹ kọ ẹni pé ajá yín jẹ 25,000. Kí ló ń jẹ yìí? Kí lajá ń jẹ yìí? Then ẹ bẹ̀ sí sọ pé is only bóyá bí 80 something dollars. Why are you talking like that? As if the ẹ ń bá wa ṣiṣẹ́ náà ní tẹ́ fi mọ̀ pé 80 something dollar ló ẹ ti calculate ẹ̀. Whatever we are doing, it is the grace of God. We are showing you love. We don't owe anybody anything, but we love you. We want to look after you, but you need to calm down. Because you said to me, èmi tó wà níbí, you told me pé tí n bá fowó ṣe nǹkan kò ní yọrí sáyọ̀. And you don't know that it is a wrong thing to say. Ẹ fi sọ fún everybody. Ẹ sọ fún ìyàwó yín, ẹ sọ fún àwọn bọ̀dá ìlú Èkó pé nǹkan tẹ́ ẹ sọ fún mi nìyẹn. January 5, I did not forget. Mo dẹ̀ mọ̀ bí mo ṣe ń struggle lábẹ́ ọkọ mi. Ọlọ́run tó pèsè something small fún mi ń sìn. So ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́. Daddy, you've offended me personally, but I forgive you. Mi ò ṣáà stop owó tí mò ń fún yín. Though I'm not the one giving you, but we have other things.
17% ni ó kù sórí fóònù mi o.
It's okay.
17%.
Okay. Ó dáa.
Ẹ jẹ́ ká parí ẹ̀ then, no problem. But èmi mo fẹ́ kẹ́yìn náà rò, daddy, pé ṣé nǹkan tẹ́ ṣe dáa? Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣé kò pọ̀ jù?
Ó dáa. Okay. Ọlọ́run fún wa ṣe. So hopefully, sir, by next weekend we'll meet again. Ká lọ rò, kẹ́yìn náà lọ rò.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Okay, so that was God bless.
Okay.
Dàárọ̀.
Bye-bye.
Mo rò pé ló máa stay.
Ẹ wọ́n ti lọ sójà kí n pa.